Ok, ṣé wọ́n ló ń bọ̀ yìí?
Àwa náà ni, àwa náà ni.
Ẹ ó yá,
Tí yóò padà bàjẹ́ lójú pálí ni.
Àwa náà ni.
Ẹ̀yin kẹ̀ tí mo wẹ̀ sí tẹ́ padà gbé jẹ́ yẹn já sí.
Kí ló wá
Ah, ah.
Ah, Mọ́tò ẹ̀ ló wá dọ̀tí báyìí, à ń lọ sí date, o ò gbé mọ́tò tó neat, o gbé mọ́tò tó dọ̀tí, wo òun náà nìyẹn, kò ní rim, wo wájú mọ́tò ẹ̀, wo bí plate number ṣe wọ́, o tún wá lè driver rẹ̀, o tún mú driver dání, o tún wá lè fọ mọ́tò.
Obìnrin. Obìnrin.
Ah, nǹkan tí rider ní ló gbé wá náà. Kí ló mí bá kíní nǹkan tó ń sọ yẹn náà?
Rider báwo? Ṣé rider ló fẹ́ wá gbé wa lọ ní date ni?
Ta ló fẹ́ gbé wa lọ tẹ́lẹ̀?
O ò lè gbé mọ́tò ẹ̀ wá ní.
Àwọn olóhùn tí jogun mọ́tò fún mi, mo order ride ni.
Ẹyẹ.
Má bọ̀, má bọ̀, wá jókòó sẹ́yìn náà.
Ó order ride báwo? Nísùn à ń lọ ní date.
Kí ló ṣẹlẹ̀?
Ó wá ní o fẹ́ kí rider wa gbé wa lọ sí date. I don't understand. Ibo náà ti ṣe rẹ̀?
Mi ní mọ́tò náà, kí wá ló expect?
Tó yẹ kó gbé flower síwájú mọ́tò ẹ̀ fún mi, kó má fẹ́ wọlé, kó welcome pẹ̀lú flower. O ò ṣe yẹn, ìwọ náà wọ́n mọ́tò tó tún wá gbé wá, o tún wá ní rider ní order ride láti wá gbé mi jáde on a date.
Ọ̀fẹ́ jèrè ni.
Jọ́tò ọ̀nà, if I could remember very well, ó ti kọjá 30 years, o ní mọ́tò ara ẹ̀.
Òun wà ní.
Má sọ̀rọ̀ sí mi náà.
Òun order ride.
At the age of 30, ṣé mo ti kú ni?
Kí n má sọ̀rọ̀ sí ẹ. Ah, ojú òtí ẹ̀ tiẹ̀, o ní mọ́tò ara ẹ̀, ó wá order ride tó tún wá dọ̀tí, o tún lè ya mọ́tò, o lè ya bí àwọn bíi Benz àbí bíi Range Rover kó wá fi gbé mi.
Àbí ìsọ̀rọ̀ tí ní náà. Kí ló ń sọ náà?
Kí ni mò ń sọ báwo?
Ìwọ tó ń sọ̀rọ̀ sí mi at the age of 30, 30 ló máa pé next year. Ọ̀dọ̀ mọ́mí ẹ̀ ló ṣì ń gbé. Kí wàá ló ń bá mi sọ?
Obìnrin lèmi, you're a man. Wọ́n ló máa gbé, ok, tó bá ṣé tèmi mo fẹ́ fẹ́ sílé mi ní tí bá gbalé. Èmi kò fẹ́ fẹ́ sílé, ìwọ ló máa fẹ́ mi sílé.
Aláyé, wọnú ride, jẹ́ ká máa lọ jàre. Wá jókòó sọ́wọ́ ẹ̀yìn. Wá jókòó sọ́wọ́
Wọ́n ló ní ìjà tí owó. Èmi ò jókòó, èmi ò bá ẹ jókòó sínú mọ́tò. Tó bá ti lè lọ gbé mọ́tò títí ẹ̀ wá, èmi ah, date yóò lè work.
Ah, kò lè work báwo?
Kò lè work.
Ó fẹ́ máa sọ̀rọ̀ sí mi pé at the age of 30 mi tí ní mọ́tò.
Bẹ́ẹ̀ni.
At the age of 30, kí ló ṣe wọ́n tó tí máa dá gbé tó bá easy?
Nítorí pé obìnrin ni mí, ọkùnrin kan ló máa fẹ́ mi, ìwọ kọ́ ló máa kó wá sí mi, máa kó wá sílé èso. Tó bá lówó, kí ló wá lówó, kí ló ń gbélé ayé fún?
Kí ni wọ́n ń gbélé ayé fún? Kí ló ti dára rí?
Obìnrin ni mí.
Ayé fẹ́ bàjẹ́ sá.
Obìnrin ni ẹ.
Yes.
Kí ni tó wà lórí ẹ̀ta ló rà?
Ó tún ti ṣe.
Ẹ̀gbà tó wá jẹ́ olóra ńkọ́?
Ó yá, bá
Tó bá rà fún mi. Ah.
Kò sí wàhálà.
Wèrè ti ṣẹlẹ̀.
Báàgì tó wà lọ́wọ́ ẹ̀ta ló rà?
Ok, a fẹ́ lọ on a date, ṣé máa fọ́ ara mi gbogbo nǹkan ni?
Báàgì tó wà lọ́wọ́ ẹ̀ta ló rà?
Ẹ ìwọ ló rà náà. Ok, ní sùúrù. Ṣé a fẹ́ lọ on a date, máa fọ́ ara mi ra wig, máa fọ́ ara mi.
Bàtà tó wà lẹ́sẹ̀ ẹ̀ta ló rà?
Gbogbo nǹkan tí mo wọ̀ yìí, nǹkan tá a fẹ́ fi gbé mi lọ sọ́ọ̀nù date ni.
Gbẹ̀sẹ̀.
Fi mílẹ̀ ṣùgbọ́n
Gbẹ̀sẹ̀, gbẹ̀sẹ̀ jọ.
Ó yá wèrè o.
Gbẹ̀sẹ̀. At the age of 30, mo lè nǹkan tí mo lè afford ni mo fún ẹ.
Ẹ yá wèrè.
O wà appreciative.
Ẹ gbà mí.
Ọlọ́run gbọ́.
Mo gbọ́ àwọn kéékèèké wà ń tà.
Gáàmù yẹn, ta ló rà á fún ẹ?
Ẹ ní sùúrù, ṣe bí gbogbo nǹkan tá a fẹ́ lọ on a date, ṣọ expect kí fọ́ ara mi ra nǹkan tá a fẹ́
Nǹkan tí mo lè afford fẹ́, kí ló tó appreciate ẹ?
Bọ́ọ̀lù ṣe ó máa gbé ó bọ̀.
Bọ́ gown fún mi.
Kí n bọ́ gown pa.
Àlàyé, bọ́ gown fún mi jọ.
Fẹ́ bọ́ mi sí òun.
Bọ́ gown fún mi. Tó bá lè àgbà mi tẹ̀wú ẹ̀.
Màá kọ́ wa gbọ́dọ̀
75 ní gown yẹn.
Ẹ gbà mí, máa
Bá a mọ̀ wọ gown yẹn, tẹ́ sí òpè kó lè fi kájí sílẹ̀ kí wọ́n lọ. Àlàyé, ṣí àpò ẹ̀, tẹ̀wọ́ gown mi ṣe mọ́.
Ṣígbà ẹ̀mí ẹni
Èmi kò ṣe Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó ní mọ́tò lọ sí on a date.
Tẹ̀wọ́ gown 75. Èmi náà tẹ̀lé fẹ́ni tí ò tí lè máa dágbé. Ọ̀lẹ́ yẹ́ ló ń gbé. O lè mọ yìí.
Akúṣẹ̀ oṣù, olórí burúkú, akúṣẹ̀.
O rò pé ṣé pé àlàyé sí àpò.
Gbé mi on a date sí.
Màá bọ́ gown lọ́rùn ẹ̀ táyọ̀ máa balẹ̀.
Ó lọ ṣe lára mi pẹ̀lú orí tálàwà.
Tẹ̀wọ́ gown fún mi kí n máa lọ.
Mo ní ká.
Mi ò lówó ṣe wọ́ọ̀sì ẹ̀.
Kí ṣe wọ́ọ̀sì.
Ẹ ó yá, jẹ́ tó Kúlẹ̀ ọ̀rẹ́ tó wẹ̀.
Ẹ bá mi ṣí boot. Ẹ bá mi ṣí boot.
Olórí burúkú.
Àwọn nǹkan mi gan.
Tẹ́ sí òpè.
Wọ́n gé tí méjì náà gbọ́ mi kí n
Mo kọ́ ṣépè fún ẹ.
Wọ́n ṣépè fún Ìwọ kọ́, ìwọ kọ́, ìwọ kọ́ lórí burúkú, ò lè ra mọ́tò àti ẹ̀yẹ èjì.
Ó ń gbé lọ́dọ̀ ìyá ẹ̀ àdéhùn orí ẹ̀ ṣe. Bá mi ṣí àpò.
Bàbá lọ fẹ́ kọ́kọ́ burúkú lọ.
Tẹ 90
Kò í sí o.
90 Lórí burúkú.
44 74 8432, òun nìyẹn. Tẹ. Má tẹ bẹ́ẹ̀ yẹn náà, fi charges sórí owó yẹn. Wọ́n máa debit mi.
Ṣé lórí burúkú ni ẹ?
Fi charges sórí ẹ̀.
Ẹ ṣe orí burúkú ayé.
Ó yá, gbà kó kú.
Jẹun wo.
Àfọ́nígbò wa kúrò àrùn fún ẹ̀ṣùfọ̀ ẹ̀mí.
Ó ti wọlé. Má lọ.
Lórí burúkú lọ, wèrè.
Ẹ tẹnu mọ́tò fún mi jọ.
Akúṣẹ̀ olóṣì.
Nínú màá tẹ tálákùṣe ayé lọ́tàtì.
Olórí Wèrè, akúṣẹ̀.
Ó ń gbé lọ́dọ̀ ìyá ẹ̀. Olóòórùn.
Olóòórùn ni wọ́n gan.
Wọnú ghetto ẹ lọ.
Olórí burúkú, olóṣì.
Ẹ tọ́nà mọ́tò fún mi jọ. Jẹ́ ká máa lọ. O ò ní tìjú. Máa bóyá rí. Ìyá dádì ẹ. Ẹ reverse fún mi. At the age of 30, mi ò tí ì ní mọ́tò. Òun ò dẹ̀ rí lé gidi gbé. Máa bó ṣe rí.